Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó tún jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́, Old Oyo State, Olóyè Abdulkareem Bisi Akande, ó mà ti tú àṣírí nípa ọ̀kan pàtàkì lára àwọn gbajúgbajà olóṣèlú ilẹ̀ Yorùbá tó tún jẹ́ ọ̀kan lára àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá tán pa ní ìpakúpa, ìyún olóògbé Bọ́lá Ìgè, tó sì ti jẹ́ kó di mímọ̀ pé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Ọba Rashidi Ládọjà, ó mọ àṣírí ikú tó pa Bọ́lá Ìgè o, àti pé ọkùnrin náà kò lè sọ pé òun kò mọ bí Bọ́lá Ìgè ṣe kú àti irú ikú tó pa á. Ẹ rántí pé ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2001, ìyẹn the 23rd of December 2001, ní gbogbo ilẹ̀ Yorùbá inú màmí títí, pàápàá ìlú Ìbàdàn àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àwọn agbanipa tí wọ́n kọ́ lè ka Bọ́lá Ìgè mọ́ ilé ẹ̀ lágbègbè Bódìjà ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé odidi mínísítà tó ipò ẹ̀ tóbi jù Nàìjíríà, ìyún mínísítà ọ̀rọ̀ ìdájọ́ tí Bọ́lá Ìgè wà ní ipò ẹ̀ nígbà náà, níṣẹ́ ni wọ́n pa bí ẹni ń pa ìdìyẹ tán fìbọn pa nípakúpa sílẹ̀ ní inú ilé ẹ̀. Pẹ̀lú bí ariwo ńlá bó ṣe wá sọ tó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ọkù Bọ́lá Ìgè láti nǹkan bí ọdún 23, 23 years tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, wọn kò rí àwọn tí ó pa Bọ́lá Ìgè. Eléyìí ló sì jẹ́ kí oríṣiríṣi awuyewuye kó máa lọ nígboro, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ń fi ẹ̀sùn kan oríṣiríṣi àwọn èèyàn wípé àwọn ló pa Bọ́lá Ìgè, tàbí kó jẹ́ pé àwọn ni wọ́n ṣètò bọ́n ṣe pa á, tàbí kó jẹ́ pé wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe pa ọkùnrin ọmọ bíbí ìlú Ìrè ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Ṣá o, ní ìgbà tí ó ń sọ̀rọ̀, Olóyè Bísí Àkàndé tó jẹ́ igbákejì Bọ́lá Ìgè lásìkò tí ó wà lásìkò tí Bọ́lá Ìgè tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́, níṣẹ́ ni Olóyè Bísí Àkàndé tó jẹ́ igbákejì Bọ́lá Ìgè lásìkò tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ tú àṣírí wípé ó yẹ kí wọ́n bi Ọba Rashidi Ládọjà léèrè irú ikú tó pa Bọ́lá Ìgè, ọmọ bíbí ìlú Ẹ̀ṣà Òkè ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Ó jẹ́ kó di mọ̀ wípé lásìkò tí wọ́n pa Bọ́lá Ìgè, ó lẹ́ni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìgbà náà, Olóyè Lámìdí Adésínà tó ń pè ní Lam Adésínà, ó mọ̀ wí àwọn tó pa Bọ́lá Ìgè pé wọ́n pa á nípakúpa ní àti pé kì í ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run. Ó lélẹ̀ ló jẹ́ kí ó gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n ní kété tí wọ́n gba ìjọba lọ́wọ́ Lam Adésínà lọ́dún 2003, tí Ọba Rashidi Ládọjà tó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní ṣe ló lọ gbé ẹjọ́ náà kúrò ní ilé ẹjọ́. Olóyè Bísí Àkàndé ní eléyìí túmọ̀ sí wípé Ládọjà ó mọ àwọn àṣírí kan nípa ikú Bọ́lá Ìgè, bí bẹ́ẹ̀ kọ́, kí ló dé tí ó lọ gbé ẹjọ́ náà kúrò ní ilé ẹjọ́? Olóyè Bọ́lá Ìgè wá lóun mọ àwọn àṣírí kan nípa ikú Bọ́lá Ìgè èyí tí Lam Adésínà sọ fún òun, ṣùgbọ́n tóun ò ní lè sọ, nítorí tóun bá sọ tó dariwo báyìí, wọn yóò rò pé bóyá òun parọ́ mọ́ Bọ́lá Ìgè nítorí pé kò sí láyé mọ́, àti pé bóyá òun tó ń parọ́ mọ́ Lam Adésínà tó tú àṣírí fún òun nítorí pé òun náà ti di olóògbé. Ṣùgbọ́n Olóyè Bísí Àkàndé jẹ́ kó di mọ̀ wípé lásìkò tó kù díẹ̀ kí wọ́n pa Bọ́lá Ìgè, ó ló pe òun lórí fóònù tó sì sọ fún òun wípé òun fẹ́ fi ìjọba Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tóun ti ń ṣiṣẹ́ níbẹ̀, tóun ti ń ṣiṣẹ́, òun fẹ́ fi sílẹ̀, tó sì ní ó lóun yóò sọ àwọn àṣírí kan fún òun, ṣùgbọ́n tó ní kò rí àṣírí náà sọ tán fi pa á. Olóyè Bísí Àkàndé wá jẹ́ kó di mọ̀ pé ní tàwọn tó ń bú Bọ́lá Ìgè pọ̀ lọ iṣẹ́ nù ìjọba Ọbásanjọ́ tí kì í ṣe ara àwọn olóṣèlú onítẹ̀síwájú progressive, ó ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ìyún ẹgbẹ́ Afẹ́nifẹ́re lábẹ́ Olóyè Abraham Adesanya àti ẹgbẹ́ òṣèlú Action Democracy, ìyún AD, lábẹ́ Olóyè Ayọ̀ Fásánmi, ó láwọn làwọn gbà á nímọ̀ràn pé kó lọ ṣiṣẹ́ lábẹ́ Ọbásanjọ́, tí kì í ṣe pé Bọ́lá Ìgè ló wù fún rẹ̀ láti ṣiṣẹ́ níbẹ̀. Olóyè Bísí Àkàndé ó tún wá jẹ́ kó di mímọ̀ o wípé ikú Bọ́lá Ìgè ó sì ń jẹ́ ìbànújẹ́ àti ìyàlẹ́nu fún òun, wípé wọ́n daṣọ bo ikú náà, wọn sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó mọ̀ nípa ẹ̀, nípa àwọn tó pa á dásìkò tí a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.